Ṣé dàrẹ́tọ̀ mi olórí òkú ọ̀gá ọ̀gá Dàńjẹ́ Grand Royal Palace tó bẹ̀rẹ̀ bọ́ ìlú ìlú rẹ̀ lóṣogbo. Aláṣẹ Dàńjẹ́ kì í sọ̀rọ̀ kọ́ yìí o. Aláṣẹ Dàńjẹ́ oil and gas ní. Dàńjẹ́ títí mo máa ṣe ṣe ṣe. Dàńjẹ́ olóògbé wá sí mi Àyìndé Adé o, Adétòkò olóríire. Gbogbo fídíò Tàyìndé wá sí o, olóòtà jáde. Ọ̀gá ọ̀gá òun náà ló bá Àlàbí Pasuma Àjíbọ̀lá o. Rẹ́kọ̀dù rẹ̀ ló ta jáde àti lágbè. Ọ̀gá ọ̀gá òun náà ló gbèsè àyíkì Òṣùpá. Dàńjẹ́ dàpẹ́tọ̀ mi yìí o, ó ṣe fíìmù lóríṣiríṣi. Aláṣẹ fíìsà rẹ́kọ̀dù ni o. Òun ló gbé ayé kọ̀rẹ́ǹsì ló gbé jáde. Àkàndé mi àgbà, Àkàndé kò bá pè Adébísí. Aláṣẹ tuntun supermarket tó bẹ ní UK. Kọ́lá rẹ̀ oníbàárò. Aláṣẹ tuntun One Royal Palace lọ́sọ̀gbọ̀. Aláṣẹ tuntun oil and gas. Aláṣẹ tuntun pizza record òkè sí lọ́wọ́. Jacob Adéjàre kò ké sí lọ́wọ́. Ìfẹ́ òru sani ilé padà rẹ̀. Dàbí director, òkè òkè sálọ̀ máa yìí lọ́lọ́ lọ́wọ́ máa. Tí dàmọ́dé tó bá sọ bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Àní tó bá sọ bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Tí mo bá parọ́, ẹ ló fi Táyé Kọ́rẹ́sì. Ẹ kò ṣùpá ṣáà tí bá parọ́ làbí Pasuma tí bá parọ́ o. Tàbí mi director. Tí bá parọ́ ẹ bá láńtà MC MC ní àdáńtó. Tàbí director, mo kí ẹ dán ilé iṣẹ́ ìjọ́nà. Bàbá mi Olúfúnkẹ́ mi, mo gbà fẹ́ tó ṣe. Olúfúnkẹ́ o, ìyá dáadáa, ayálàlù bá rí ká tiwa. Dàńjẹ́ mi, dàńjẹ́ mi. Ọ̀tún Adéjàre mi jẹ́ kọ̀. Ọ̀tún Adéjàre mi jẹ́ kọ̀. Dàńjẹ́ wo iṣẹ́ mi mọ̀ wọ́n ṣe, iṣẹ́ agbára ẹ̀ o. Iṣẹ́ tí tó ẹ̀ ló ṣe dá sí o dàgbà. Iṣẹ́ agbára ẹ̀, iṣẹ́ tí tóbi rẹ̀ ló ṣe dá sí o. Owó kọ́lé aláàánú mẹ̀kúnnù. Owó bàbá ẹgbẹ́ mi ni o. Ọlá yìí ò ní parun láéláéláé. A ní lókèlókè ló mú lọ láyé bí. Ó ní lọ sí ilẹ̀ ẹbí. Ilé-iṣẹ́ ẹ̀ ò ní jóná. Aláṣẹ Dàbíyè Hotel Ìbàdàn. Aláṣẹ Dàbíyè Hotel Ìbàdàn. Láìpẹ́ láìpẹ́ la máa ṣí. Àjọ máa lọ sí ẹni àlàmú. Àjọ máa ṣí ni o.
Máa ṣe ọba lọ lórí